Kazeem, hey. Hey, oya.
Tọ́ ẹ má bínú bàbá, àjọ fi ojú pa iná o. Bàbá wa Ọlásùnkànmí Tẹ́gbẹ̀, mọ́gàjí ilé Tẹ́gbẹ̀, nígbàdàn nílẹ̀ Ìbàdàn wa nínú Olúyọ̀lé, àti bàbá wa Akínyadé Fìjàbí, olóyè lẹ́kẹ̀kẹ̀ nílùú Ìbàdàn. Ẹ̀kọ́ oríire tọmọ yìí ò ní o, ẹ̀kọ́ àjọyọ̀ náà ní agbára Ọlọ́run, ìrọ̀lẹ́ láti sá o. Ní agbára Ọlọ́run, èrò ayé o, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí yóò rí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Ẹ ṣé o.
Ìbàlọ́wọ́ ẹlọ́wọ́ náà. Torí pé 2021, gbogbo ẹ̀yàn ọlọ́wọ́ bá bá kádàrá. Pé kó wọnú ọdún náà, ọpẹ́ lọ́tọ́ lẹ́lẹ́dùn máa lè lọ́tọ́ fọlọ́run ọba. Èmi ń dúpẹ́ tèmi.
Ọlọ́run lè lè ṣàyí dúpẹ́ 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 dúpẹ́. Àkọ́kọ́ ṣeré ní 2021. Ilé Ìbàdàn ṣàlàwà àyè ara bá bí. Ọlọ́run ọba ṣe é. Èmi dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi. Ẹ̀dá tó bá mọ̀ ọ́ ṣe láwọn pẹ́lú. Bí mo ṣe tèmi kọ́, bí kì bá ṣe lẹ́nu máa yọ àwọn ọmọ ọba. Etí inú. Ẹ̀dá lè máa jẹun o. Kó máa mú kó máa sùn. Kó lè lérò láti yí. Láì sọ pé lẹ́nu máa lè gbogbo ìta lọ́wọ́ bá ṣe. Ẹ̀yin ọdọ́ wọ̀nyí. Ẹ má yẹ bára mọ́ oore jẹ́. Ọlọ́run ló ṣàná, ọ̀hún ló ṣe ní onítùúrù. Dansaki Ọlọ́run ọba. Gbogbo ogun 2020, àwọn atọ́lọ́wọ́ Báyọ̀ láyọ̀ fẹ́ẹ̀rẹ́. Bí mò ń ṣe wa kọ́, agbára wa kọ́, tàbí bára wa nínú ọdún tuntun. Àwọn tí ò lórí ọ̀fẹ́, ọdún tuntun táwí, àìmọ̀ ṣe wọn pé Ẹlẹ́dùmarè ọ̀la ọlọ́run ọba ní tiwa. Lẹ́yìn ṣàyí dúpẹ́dúpẹ́. Kéwàá di ultimate. Ọmọ tàbí mọ́tò ṣáàbíà. Ṣàbíà ọmọ kéré dolú. Ọmọ tó ṣàgbọ́lá ní ọmọ jù níjàmbá wọlé. Máyégún jẹ́ náà. Gbogbo ilẹ̀ Yorùbá. Olúọmọ Lagos. Àlẹ́ òní kí ó. Àdúgbò orí bá
Adé orí ọ̀kín.
Kí ló mú mi rẹ́rìn? Ìmọ̀ràn bá ò ṣe lórí tèmi lórí tiẹ̀. Agbára wa nínú ọdún tuntun, agbára wa kọ́, bí mò ń ṣe wa kọ́. Ó gbogbo lọ́wọ́ Ọlọ́run ààrẹ
Adé orí ọ̀kín.
Ọpẹ́ ni mo mú wá Ọlọ́run.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ọba. Bọ́pẹ́ ní gbẹ̀yìn mi, èyí tí mo mú wá. Eré àkọ́ṣe rèé ní 2021. Bọ́pẹ́ tí mo mú wá Ọlọ́run.
Adé orí ọ̀kín.
Ẹ̀rù ń bà wá. Ìgbà tọdún yẹn ń lọ sópin, kálukú ló bẹ̀rù. Abẹni tí ọ̀gá pọ̀ lọ́wọ́ wọn bá gbọ́, tó Jésù ló bá dúró, lẹ́rù òní bà ẹ́, ẹ̀rù ń bà mí. Mo wá ra lọ́sọ́lọ́wọ́ ọba, mo kú fún àdúrà kíkankíkan, mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí ọ̀kín.
Mo wá wọ aago ìgbà tó lásìkò kan, mo gbàgbọ́ lẹ̀. Mo wojú Ọlọ́run.
Adé orí ọ̀kí. Ìgbà tágbọ́ 12 tó wá kọjá méjì. Ọmọ mi àkọ́kọ́ kọ́kọ́ pè mí. Fẹ̀mí Àyìndé Kàbírù. Ó ní daddy, we made it, we crossed the bar. Adúpẹ́ crossing adé orí ọ̀kí. Ọmọ mi àkọ́rí Fatima. Ó wọlé wá bá mi, ó dì mọ́ mi, ó ní daddy, congratulations adé orí ọ̀kí. Kì í ṣe mímọ̀ wá ṣe ọ̀hán ló bá wa ṣe. Mímọ̀ ṣe wá kọ́ ara mi Ọlọ́run ló bá wa ṣe. Sọmọ wa ní bẹ́ẹ̀. Ká tó máa bèrè gbogbo lọ. Orí ọpẹ́ ló yẹ ká kọ́kọ́ fi síwájú. Síwájú Ọlọ́run ọba kì í ṣe mímọ̀ wá ṣe. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ lọ̀rọ̀ wá gbà. Níwájú Ẹlẹ́dùmarè, níwájú Ọlọ́run ọba. Tòótọ́, mọ́gàjì, Kọ́lá Olótù, àwọn adájọ́, adájọ́ síwájú Ọlọ́run ọba. Láàrin ìgbà yẹn, sẹ́ni àìmọye èèyàn tó fi dọ́lọ́run níbẹ̀ tí wọ́n ò sí láyé mọ́. Kí làwọn ṣe fún Ọlọ́run tó ṣe dá wa sí? Bàbá olóògùn kì máa ń ṣe agbára wọn. Ìṣẹ̀lẹ̀ wọn bá ń bá ní orí bẹ́ẹ̀. Òun ká ìràwọ̀ ọmọ mọ́lẹ̀ tó ṣùpá. Ṣèbí iṣẹ́ Ọlọ́run ni.